بسم الله الرحمن الرحيم. الحمد لله الحجة القاطعة والكلم النافسة. أشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، أرسله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Tó ọ̀rọ̀ onígun púpọ̀, ọpẹ́ fún Ọlọ́run, àsèkẹ́ ṣègẹ̀ fẹ́ni tó lóore jù, òun náà lànàbí wa Muhammad. Tó ànábì wa Muhammad náà, àtúndúpẹ́ fọlọ́run síwájú. Ọlọ́run wo ni ọba tó kó náà ló ní ìfìdí ọ̀rọ̀ múlẹ̀ tó dògbòǹgbò, òun náà lọ̀rọ̀ rẹ̀ dáa jù. Èmi náà ń jẹ́rìí pé Ọlọ́run ọba kan ni, ànábì wa Muhammad òjíṣẹ́ rẹ̀ ni, Ọlọ́run sì rán pẹ̀lú ẹ̀sìn òdodo. Tó tún wá sọ wọn náà ló tún ròyìn ànábì ìpè ní ànábì wa Muhammad àtàwọn tó tẹ̀lé wọn lé lérí gèfèrí ni, àmọ́ láàrin ara wọn wọn máa kẹ́ra wọn ni. Ọlọ́run ìkẹ́ náà tìgẹ̀ náà má jẹ́ òpin lórí ànábì wa Muhammad, yóò dérí àwọn ará alẹ́ àtúgbò àwọn tó bá tẹ̀lé ànábì wa Muhammad ní orí ojú ọ̀nà tá ànábì náà là kalẹ̀. Tọ́ mo ń kí láti náà di Sheikh Adam Abdullahi lórí àlẹ́ àyíní ìpè mo sì ń kí àlejò wa pàtàkì tí mo pè ìpè ọ sọ̀rọ̀ lórí àwọn al-mubashiruna bil janna. Ọ sọ̀rọ̀, mo wá gbádùn àwọn ìfi ọ̀rọ̀ múlẹ̀ tí è ṣe ọgbọ́n erí, tí è sì ṣagídí, tí è sì ṣe tasa pẹ̀lú mani. Wọ́n sì máa ń sọ̀rọ̀ kan, Alhaji Amirul Waizi.
Akramakumullah.
Mo máa ń sọ̀rọ̀ kan, pọ́ìntì ni níta ni ẹni tó fẹ́ sọ pé òun ní òun ó ní finances ṣèbọ́lọ̀ nìkan ni.
Illallah al-hukmu biyadillah.
Àtànábì wa Muhammad tọ́lọ̀ fi sẹ́ra ẹnìkan wà fẹ́ sọ̀rọ̀ kẹfẹ́ gbẹ̀yàn lórí mọ́sí àbí kan náà. Tíra kan bẹ, mo mọ̀ pé ti bá pàdé Cairo, wọ́n ṣe mujalladati ni ikhtilafat bayna al-imam Malik wal imam Muhammad bin Idris al-Shafi'i, odidi mujalladati ni. Ọmọ akéwú ni Imam Shafi jẹ́ sí Imam Malik, wọ́n wá yapa ara wọn níbi àwọn masáyì lè níyà ìwà àmọ́ ibi táwọn èèyàn ti rí tiwọn lónìí. Wọ́n sọ̀rọ̀ tiẹ̀ pẹ̀lú làákàyè olóma, àmọ́ kó máa bẹ́ẹ̀ bú ṣé ọba làákàyè mu ìwọ tí wọ́n fẹ́ bú yẹn tí wọ́n bá bú wọn náà pé báyà tí ń dùn ọ́ nítorí jogún lọ́dọ̀ bàbá rẹ torí ìbùkún náà pẹ́ bàbá rẹ wà máa mú òfin. Ìwọ náà ta ló lè firú rẹ tọrọ nù lé yín ipe Ọlọ́run tí òun bí ọmọ báyìí kò sí. Alájí wa Ọlọ́run tó ìsàlásì, mo máa ń sọ̀rọ̀ kan ipe nahnu na'ishu al-yawm ma'a shabab hudasa il asnan sufa'a il alam lam yakhusu al-ilma min masadirihi wala min ar-rasikhina fil ilmi. Tó ẹ̀mí tá à ń ṣe lónìí pẹ̀lú àwọn ọ̀dọ́, ọjọ́ orí wọn kéré, wọ́n sì gọ̀, wọn ò sì mú màá yìí níbi tí ó ti jìndò àbúrò àwọn tó jìndò nínú mà. Àyà kan òun náà ni wọ́n gbọ́, àdìsí kan òun náà wọ́n máa wọ́n máa gbé kíláàsì, wọn máa wúra wọn, wọ́n máa pààyàn ń gèfèrí, wọ́n máa pàṣákà àwọn èèyàn. Yorùbá dẹ̀ òun náà máa ní ká aláfa wọn, gbogbo ẹni bá ti yapa wọn lérí láàyè wọn, wọn ló ń bí díà ni. Nígbà tí ń sọ Sheikh Adam rahimahullah, ó sọ̀rọ̀ Muhammad Abdul Wahab ti Najid, ó sọ̀rọ̀ àfa àtọ́pọ̀ nínú al-Islam yawma wa gada, wípé àwọn tí wọ́n try nípa àtúnṣe, àmọ́ ara ṣèjú tí Muhammad Abdul Wahab náà ṣe, ó try níbi islah, àmọ́ kí ló fi kalẹ̀? Kí láǹfààní mùsùlùmí? Kí láǹfààní mùmìnì? Kí láǹfààní àfa àtàfẹ́ wò kọ́sì tọ́jú pé bàbá rẹ̀ mùsùlùmí ní kọlọ́ba rẹ̀ wá ní khilafat sàpẹ́ paláró ni àzàlàtì wọn lọ kọlọ́ba rẹ̀ wọn láwọn ní khilafat láàrin wọn, sàpẹ́ wọn ò túká pẹ̀lú ọba wọn sépèlè ra wọn nù pẹ̀lú bàbá rẹ̀ pé níbi òṣùlùbù dáwà rẹ̀. Kí ló dé táyì fẹ́ gbẹ̀yìn lérí má sí àbí kan èrì táyì bá mọ̀ ẹsẹ̀ lè gbẹ̀yìn lérí má sí àbí kan. Alájú wa lọ́n tó ń sàlátì.
Akramakumullah.
Mo fẹ́ kí yín pẹ̀lú gbólóhùn kan tí èsì ṣe mubalaga.
Naam.
Òun náà ni pé Sheikh Adam náà lọ sọ.
Rahimahullah.
Mo dẹ̀ máa ń sọ ní gbogbo wa láìkiri pé fi ń proud láti sàlátì. Mo ní Sheikh Adam tí mo mà tí mo kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn níwọ̀n bá títí ra àwọn yé mi pé kò sí ẹni tó bá ní Sheikh Adam òṣìṣẹ́, ó bẹ̀rẹ̀ bí professor àbí doctor, lọ sí masters, lọ sí BA àbí gbogbo tó bá mà tó bá láyà tí wọ́n bá bí dáa kọjá kájọ pàdé lókìkí kí n bí dáa àwọn Sheikh Adam yín bí ní tí ò ní mà. Mo tó bá mà tí n bá bí nínú Sheikh Adam tó bá gbà ní fún ní 1 million lọ́dọ̀ mi tí ò ní tí ní yíṣẹ́ padà, yóò wá charge mi fún pé ọ sọ pé màá kí ni sí Adam iye báyìí mo fẹ́ gbà tí n bá wá fún call me bastard. Mo lè tiẹ̀ tí ó jáde fún yẹn. Sheikh Adam Abdullahi Al-Ilory Dairatul Ma'arif, òun ló wá sọ̀rọ̀ kí mo fẹ́ fi kí yín. Ìwúrọ̀ sì dùn náà yín náà jù pé n tí mo fi kí yín ni Sheikh Adam ó ní ulida al-ilmu fi Makkata al-Mukarrama wa ruda'a fi al-Madinati al-Munawwara wa nasha'a wa tararra'a bayna al-Baghdad wal-Kufa ثم ارتحل العلم إلى القرطبة بالأندلس، ثم بالفاس بالمغرب، ثم ألقى عصا ترحاله إلى مصر ومات فيها ودفن فيها.
Rahimahullah al-alim.
Tí ọ̀rọ̀ àwọn ká nínú tíra àfa àwọn kan, àwọn òṣèlú mọ́bí tó ti rí dòní, àmọ́ kìnìún náà sàǹfààní púpọ̀ pẹ̀lú ọ̀rọ̀ àlúùlú ọ̀rọ̀. Ó ní wọ́n bí mà ní Maka, ìmọ̀ Islam Maka náà ní anabi Muhammad ti bẹ̀rẹ̀. Ó ní wọ́n bí ní Maka, wọ́n sì fún wọn lọ́ọ̀yà ní Madina. Ìmẹ̀tí dàgbà dáadáa ńgbà tó dé Madina, àwọn sábẹ́ ń bẹ̀rẹ̀ dáadáa. Ó ní wọn wá bẹ̀rẹ̀ sí rákò láàrin Baghdad ní Kufa àti Basra. Ó ní wọn wá dàgbà fún ààrẹ bá travel lọ sí Kurtuba ní Andalus ní Spain. Ìbọn bá tún padà wá gbà tó dàgbà tán, ó tún relocation wá sí Morocco ní Fas. Lẹ́yìn ìgbà náà ló wá parí ìrìn àjò rẹ̀ sí Egypt, ló wá kú síbẹ̀. Lára Egypt wá jogún ẹ̀. Ẹ̀sẹ̀ láti ṣe rọ ni Lóòrùn tònítọ́ yọ àti alákìídà o àti mọ́nírùngbọ̀n o, tó bá jẹ́ kó bá nímọ̀ dáadáa o, tí èsì pẹ̀lẹ́ rí àkídà nìkan o, àbákídà nìkan náà, tó bá ní mọ́sílẹ̀ sáfà àwọn nígbà tí ẹ bá fi tú àfa rẹ̀ 10, ẹ bọ̀wọ́ Egypt bẹ́ẹ̀ àbẹ́ ẹ̀kọ́?
Bó ti rí. Mẹ́ta àbí mẹ́rin.
Ẹ bọ̀wọ́ rẹ̀ ń bẹ̀ ní gbogbo ayé ní ọba fi ní wà idha sukira Misr rọjà azinu ila al-Azhar, wà idha sukira al-Azhar rọjà azinu ila Misr.
Ila Misr.
Wa min thamma i'taqada al-alam anna lil-Azhar fadlan wa minna ala 90% mimman yaktub aw yakhutub fi alam al-islami aw fi alam al-arabi, sawa'u bi tariqi mubashir aw ghayr mubashir. Ọlọ́nkọ́ kẹ́sì kàdám Pẹ̀lú àmánà ìlmiya lóòrùn tòní tí a bá fẹ́ wò bàbá rẹ̀ nìkan tó mọ̀ ọ̀rọ̀ sọ́tọ́ mọ́ alágbàtọ́ tó jìn dòní bíi ma ẹ wò pé sí Egyptian ni.
Rahimahullah.
Tí ó bá sí Egyptian, ẹ wò pé só kéwu ní Azhar. Tí ó bá kéwu lásìárì, nígbà tẹ́ bá fi tú àfa rẹ̀ 10, ẹ bọ̀ wá Azhar mbẹ́ ní gbogbo ayé lónìí. Ibẹ̀ lọ́lọ́ tí wọ́n ní kẹ́yìn kẹ́kọ̀ọ́ tẹ̀sí gba certificate mbẹ́.
Akram. Alhamdulillah.
Nígbà tá a sí àríwá lẹ́ẹ̀ ma kí wọ́n kẹ́ntì ọ̀rẹ́ ma ìsàn ẹ wá sọ̀rọ̀ náà púpọ̀ láì ní fọ̀rọ̀ mọ́. Ẹ túwìtì ọ̀rọ̀ al-mubashirina bil janna. Ẹ dákun.
Bismillah.
Ẹ dákun.
Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala. Adúpẹ́ fún bàbá wo nílẹ̀ márùn-ún, ọlọ́wọ́n jẹ́ àrí yín pẹ́. Àtọ́nàlá baqa'akum bil afiyati da'ima khidmatan lil islam wa abna'il muslimin. Ọlọ́wọ́n ṣàṣìbẹ̀ fún yín. Àmín. Fọ́nrán kan ni mo rí nínú kíní táwọn Facebook ipe bàbá Mudiru ní àdìsí tó ní al-mubashiruna bil janna ashara, àwọn ọgbà àdìsí yẹn. Mo bá rò pé àwọn èèyàn ò mú hújà wá láti fi ọ̀rọ̀ al-mubashiruna bil janna Láti fi rinlẹ̀ á ta tí Mudiru fi bìlífù rẹ̀.
láti fi rinlẹ̀. Ìpètò ọ̀rọ̀ lélẹ́yìí.
Tá tí Mudiru fi ní ana yàní mọ gbà ana muqtani' bi hadhihi al-hujjaja al-hujjaji ad-damiga tí Mudiru fi sọ pé àwọn wà muqtani, àwọn yọnu, ó ti ó pílìsì àwọn báyìí bi hadhihi al-hujja ad-damiga. Àmọ́ síbẹ̀síbẹ̀ ebu ni wọ́n ń bú. Ṣé màá kí mo ti sọ jẹ́ tí Mudiru ń ṣe bẹ́ẹ̀ di pé bàbá Mudiru Markaz ó ní Mutanabi lọ́kọrin wọn wá sí dídì Mudiru Markaz, ó ní wọ́n máa dáhàrú illa min ruwati qasaidi idha qultu shi'ra asfaha dáàrú munshida.
Ṣídà.
Ó ní ìgbọ̀ jẹ́ nǹkan kan kàsídà mi ní gbangba wa.
Orin mi.
Bẹ́ẹ̀ bá rí lọ́tún lósì, orin mi ni wọ́n máa kọ. Bí késẹ́ẹ̀tì tuntun olórin kan tó bá popular bá ṣe jáde, gbogbo àwọn iléeṣẹ́ tó wọ́n ta késẹ́ẹ̀tì orin rẹ̀ ni wọ́n máa gbọ́. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Mudirul Markaz. Ó ní idha qultu shi'ra, tí n bá wí orin kan, asfaha dáàrú munshida, ó ní gbogbo ògbọ́ máa gbé.
Ìgbàgbẹ́ náà bá tún máa kọ́.
Bàbá Mudirul Markaz tí ọba ti sọ̀rọ̀ ẹlòmí ọ̀rọ̀ rọ̀ sọ. Àwùjọ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tí wọ́n ṣe bí ọdún kan tí wọ́n sọ̀rọ̀ àgbọ̀n kálukú wọn náà mà mo ò rí kankan wí. Mo ní àṣẹ Mudiru lọ́jọ́ ẹ máa bẹ ẹ máa ṣàdúrà fún Mudiru kí kankan má ṣe àgbọ̀n yín máa ní bá bẹ ebú bá ní kò tiẹ̀ sún ní sáyì kankan lọ́rin. Mo ní bó ń sáyì bá bẹ́ẹ̀ lọ́rin ẹnu tiẹ̀ di tọrọ.
Bó bá ṣe pé oníṣàyí nílé yín lápò lẹ́sẹ̀nù rẹ tọrọ.
bá bẹ́ẹ̀ lọ́rin ẹnu ẹnu rẹ tọrọ. Ṣe àwọn agboolé yín pẹ̀lú yín ẹ síra? Ṣé mú bàbá kan jáde nínú agboolé yín tó lè fi tiẹ̀ tọrọ pé bọ́mọ yìí ti rí lèmi náà fẹ́ kọ́ màmí wí? Níjọ́ tó ń kọ́ mọ́sálásí lágboolé yín, gbogbo ìmọ̀ràn tó fún wọn bí wọ́n lè ọkọ̀ ni ìwọ tọ́nu rí ọ̀tọ́rọ̀ lágboolé yín. Wàzír àṣírà tẹ́kàlà àkàràbíyìnà, gbogbo tó yọ ọba sínú ilé nìyẹn ti bẹ̀rẹ̀. Wọ́n tẹ́nu rí ọ̀wá tó lẹ̀ lágboolé yín lọ́wọ́ àsọ̀rọ̀ tá yọ gbà. Kí ni àfa àṣàyútì ó ní kànáyà kó lul Mustafa ta'alamu hujjatakum fa innakum takalamu. Ànábì ní ta'alamu hujjatakum, Ẹ kó àwọn ìfìdí ọ̀rọ̀ múlẹ̀ yín, àwọn àwíjàre yín, torí bẹ́ẹ̀ ni padà sọ̀rọ̀. Àdìsí tó ní al-mubashiruna bil janna ashara, èmi náà gbà àdìsí wọlé anabi dàtí.
Alájọ Ọlọ́run tó sàràtì, ẹ̀yin náà lẹ́ẹ̀gbà àdìsí tó láwọn 10 kan ti gba sàtífíkẹ́ẹ̀tì àjẹ́nà pé tí wọ́n ànábì fún wọn tí wọ́n ní ànábì ẹ̀gbà àdìsí yẹn.
Kì í ṣe pé mùdírù wí.
Kennedy.
Kì í ṣe pé mùdírù bá wọn gbà wọlé lèmi náà wà tẹ̀lé mùdírù la.
Kì í ṣe pé torí tí mùdírù.
La.
Ẹ̀yin náà ọyẹ ẹ sọ káyé gbọ́, ẹ sọ.
Mo gbà wọlé bí mùdírù tí náà wọn gbà wọlé wọn.
Ẹ sọ.
Lẹ́yìn mùdírù alẹ́ hàk.
Ẹ sọ.
Wọ́n máa hàkú wa.
Ẹ sọ náà.
Àkọ́kọ́ wọn náà gbé sílẹ̀ àkáyè torí pé gbogbo sẹ̀ríà àtàdísí ẹ̀ bá gbọ́ àtàyà yóò wà máa kú.
Sí làákàyè.
Làákàyè ó gbà wọlé torí pé àwọn míì tí wọ́n gbà sílámù kì í ṣe mùsùlùmí. Tọ́ba ní Ọlọ́run ní kúrò aláwa yóò ní kí ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn làákàyè ni wọ́n fi mú wọn. Ẹnìkan ní kò sí tíjọ́ Ọlọ́run, wọn á lọ Ọlọ́run wà pé Ọlọ́run Jáde.
Mo fẹ́ kẹ́ jáde. Ibẹ̀ mo fẹ́ kẹ́ tètè lọ.
Jáde ńbẹ̀.
Ẹ dákun, lẹ́yìn mo fẹ́ kẹ́ kọ́ lọ demonstrate náà.
Sọba làákàyè àdìsí èmi pẹ̀lú yín lọ́mọ ní kíláàsì wọ́n jẹ́ 50.
Ọba.
Mo wá ká sàtífíkẹ́tì fáwọn 10.
Wọn náà 10 wọn paasi.
Àwọn 10, àwọn 40 tó kù, kí ni ìtumọ̀ rẹ̀?
Pé wọn paasi náà nù. Ńgbà
Báwọn mẹ́wàá bá gbàwé àlìjẹ́nnà, àwọn yòókù nǹkan iṣẹ́ ìwé náà ni wọ́n gbà. Kọ́kọ́ gbé sílẹ̀ àkáyì rẹ̀ ìní. Ẹlẹ́ẹ̀kejì ni pé apàfà Àkànní Mutawalli Sha'rawi. Rajulu alami.
Rahimahullah.
Rahimahullah, àfa gbogbo ayé ni. Ó sì tíra ńgbà tí lamakun fil Azhar fi Misr, ó ní al-mubashiruna bil janna 20.
Al-mubashiruna bil janna 20.
20 lòún pe tiẹ̀. Àdébí pé nǹkan 10 òun pe tiẹ̀ ní 20. Sẹ́kọ̀ọ́ ti takò àdìsí wọn? Kì í ṣe pé mùdírù lọ́kọ́kọ́ ṣe kí ni lọ́kọ́kọ́ takò. Ó di mélòó?
Ó di méjì.
Mo wá ara àwọn kan tí mo lè kà bíi 10 tá ànábì fún wọn níwèé àlìjánnà tí wọn ò sì sínú àwọn mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n kà yìí.
Ẹ̀ka 10 fún
Ẹ jẹ́ kọ́kọ́ ka àwọn 10 náà: Abubakar Siddiq wa Umar bin al-Khattab wa Uthman bin Affan wa Ali bin Abi Talib wa Talha wa Zubair wa Sa'd wa Sa'id wa Abdurrahman bin Auf wa Abu Ubaidah bin al-Jarrah.
Radiyallahu ta'ala. Radiyallahu ta'ala. Radiyallahu Radiyallahu Allahu akbar.
Àwọn mẹ́wẹ̀ẹ̀wá náà.
Radiyallahu ta'ala anhu.
Àwọn kan wà ń bẹ tó ṣe pé innahu mina al-mubashirina bil janna, wọn sì sínú àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí. Wọ́n pèsè àbí kan ní Sa'id bin al-Musayyab, ó kírun 50 years, takbiratul ihram furu rẹ̀. Bàbá ní márùn.
Ó kírun 50 years.
Takbiratul ihram furu rẹ̀.
Náà.
Aleka al-misk wal ambar fi khutba al-minbar li Aidi Karni. Ẹ bá mi ra tẹ́lẹ̀ àwọn aláti Saudi, Aidi Karni lónìí, òun ló gbàdí sí wa sẹ́yìn ọ̀wà àlùjánnà.
Ọwọ́ àjẹ́nà.
Ọ kẹ́nìkan sọ pé òun kírun 1 years, takbiratul ihram òfurufú ń jẹ̀mọ́ rí kò sọ rí, ọwọ́ akírun 50 years, lam tafutuhu takbiratul ihram, sẹ́kẹ̀sì múnà al-mubashirina bil janna. Ìní wọ́n ń pè ẹnìkan níbi ìlàlú náà sábẹ́ ànábì.
Àpèrún Abaṣi.
Abaṣi nubi Abaṣi ni làwọn atápa fi máa sáà dàgbé àwọn atápa lákọ̀ọ́kọ́ wà jẹ́ náà. Wọ́n ní kí ló dé? Torí ànábì gbọ́hùn ẹsẹ̀ rẹ̀ ọ̀làlà, ànábì lọ́làlà, ànábì lọ́ sọ nísìnyí bẹ́ẹ̀ fi sọ yìí wàá rí pé òun lálà, òun wá gbọ́hùn ẹsẹ̀ nìkan níwájú òun tí wọ́n wà jẹ́ náà lọ. Alimuslimu yagbẹ́tu wala yasud, mùsùlùmí máa jowú mú ìpẹ́ gẹ̀ ni. Ànábì àná Ọlọ́run ta tún ní à nbí mi lè òwò náà lọ sọ pé mi ní kọ̀kọ́ dìde ló jáde kíá mọ́, èmi ní kọ́ àwọn èèyàn alátìmọ́ láàyè kọ́. Ànábì ní Bìlá, Bìlá ni ànábì bàjẹ́ ọba dàrú ẹlẹ́kì Bìlá wà fún mi. Bìlá alátìmọ́lá ni kí lòun ṣe gan? Mo ti fẹ́ mú kíní kan jáde lọ. Bìlá ni òun ò ní wà kóun jòkó bá ti jòkó báyìí, òun wà pẹ̀lú àlùwàlá ni. Tálù àlá òun bá ti já mọ́ wọn bá tún àlùwàlá ṣe, òun ṣe é tán, òun kiri aka méjì ní tóun máa ṣe ni. Ṣe é mọ̀ pé ànábì kò ní kọ́ máa wà pẹ̀lú àlùwàlá? Ọ̀ bàbá lè má ràn ọ̀gbọ́n mi.
Ọmọ gbàgbọ́ yé.
Ànábì kọ́ wá sọ fún pé tó bá ti sàlùwàlá tán, máa kíráka méjì.
Òun ní kì.
Òun ní kí òun ní sì máa sàlùwàlá. Tẹ́wọ́n sí pé ànábì ní ànábì òní ṣe kíní tí mo fún ọ̀hún náà ló fún ọ nípò yìí.
Ló ṣe.
Kí ló fà á tí Bìlá fi ṣe bẹ́ẹ̀? Ayé Al-Qur'ani lọ gbóyè. Ayàwó oníwọ̀n tuqaddimu li anfusikum min khairin tajiduhu indallahi huwa khairan wa a'zama ajran wastaghfirullaha.
Inna Allah.
Gbogbo tó bá ti tì síwájú pé dáadáa ni, àdìsí wà o, àdìsí ọ̀ wà o, ayé àwọn ti tu ọ lẹ. Kò sábì tó ní ẹ máa wá ọmọ tí ọba ti ru wà ẹ kì í sẹ́ ẹ máa san dáadáa ni kò sì san. Àkọ́kọ́ nù Bìlá sọ́wọ́ àdúgbò mọ́nà ní bá ṣe ní nàbẹ̀rẹ̀ jẹ́ náà.
Kò sínú àwọn kọ̀tẹ̀ kan yẹn.
Tọ àbísí tọ́ wá tá ànábì wá gba àwọn sí dọ̀yìn fún ní àbíbò. Ẹlẹ́ẹ̀kejì, Anasi ọmọ Máàlìkì, ọmọ ọ̀dọ̀ àná Mahama.
Sallallahu alaihi wasallam, radiyallahu ta'ala anhu.
Ọwọ́ àlọ́mọdún 9 ànábì wọ Màdínà. Ìyá rẹ̀ lọ́wọ́ àmú lọ́dọ̀ ànábì. Ànábì ọmọ yìí ni ọba bọ̀ fọsọ ìní ọkọ láti sí o.
Ìní ọkọ lẹ́sìn o, ìyá ọ̀sọ́ bẹ́ẹ̀. Sàbí bá mọ ẹlòmíì bá mọ́ ọmọ lọlé kọ́nà àfa àbọ̀mọ̀ yìí bẹ́ẹ̀ tí rí mo fẹ́ kọ́ ọmọ yìí rí yà kọ́ máa sìn ọ́, kọ́ máa sẹ̀rú sí ọ. Ọwọ́ àsẹ̀rú sí ànábì lọ́dún 10, ọ̀bìlì Madina ta àṣàrà. Sẹ̀pí Madina ta ànábì ọdún 10 là ànábì ló Madina tó fi kú. Kọ́ máa sẹ̀rú sí ọ, kọ́ máa sẹ̀rú sí ànábì. Ànábì kùsàtà tí ó kú fàmà sàrà sàrà Rasulullah. Ànábì bá fọwọ́ palẹ̀ rí, ànábì ní ta ìṣe kọ́nà.
Àṣà mi àmì.
Ànábì ní ó sì kí ni?
Ó lo century.
Ó lo century ni baba Ni baba fi mú wa bí làmì àti bá lórí pé a lè pe century ní 50, a lè pe century ní 100.
Ó sì lo 100 years.
Torí ọ sẹ́fí baba dá ìrà tó máa rè.
Wọn ò ní gbà ọlọ́run sọ̀rọ̀ yìí sọ.
Baba afa wàásà mi àtàs a bila ẹ ẹ ẹ Anas ọmọ Maliki wà ló kíni?
Àmì. Ó lo 10 years.
Ó lo 100 years.
Láyé.
Anabi ni yóò mi o bustanu yathmiru kulla sana marratayn. Báwọn yẹn bá kó èrè oko lẹ́ẹ̀kan lọ́dún ẹ̀mejì ló ń kó tiẹ̀. Anabi ni yóò bí ọmọ akànú tó là kó bí ọmọkùnrin, ó kó obìnrin, wọ́n ti fẹ́ tọgọ́rùn.
Bá.
Ọwọ́ ní anabi ta yé nu lábẹ́ ipò tẹ̀ palẹ̀ mọ́ bó o lọ̀rọ̀ mi láti kìá mọ́ òní ẹ̀mí mi ogun láyé mo ti gbà. Ọmọ kì í wọ ọmọ 20 years o, oníbìmọ̀ mo ti gbà, bóyá kì í níyàwó ńjọ náà, oníkèrè oko èrè oko ní kó yìí àlùkìyàmọ̀ mọ́. Anabi ni wọ́n bá fẹ́ dàrú ọba mi lọ́nà mẹ́ta. Oníkè lọ́nà àkọ́kọ́, ó ní ẹ̀ńdà haudi, àbàtà mi.
Ọba mi bẹ́ẹ̀.
Ọba mi bẹ́ẹ̀. Àbàtà li àbàtà nabi masiratu usha, ìgbẹ́fẹ́ rìn oṣù kẹlẹ́ fi rìn.
Sallallahu alaihi.
Sallallahu alaihi wa ma'uhu abyadu mina laban.
Allah.
Omi rẹ̀ ó fojú wàrà lọ, ó sì tutù ju mina sàlájà lọ, ó sì dùn ju oyin lọ. Ànábì ní ọba fẹ́ rújú ọba ìdúró dọ̀ níbi àbàtà mi bẹ́ẹ̀ fàmà ṣẹ̀rí bàmí lò la ànsọ́mà ọba àdáwò àbàdà bẹ́ẹ̀ bá mú bẹ́ẹ̀.
Kò tún gbẹ̀ngbẹ̀ mọ́.
Kò tún gbẹ̀ngbẹ̀ mọ́. Ní bójú bá dín kù, ojú lè dì. Ó ní ìdá mẹ́sà níbi tí kálukú ti ṣe sùúrù sẹ́rẹ̀.
Ọbẹ̀ mi.
Ọbẹ̀ mi ànábì dúró di ọ̀nbẹ Sani kò tún tábìlà kẹ́ ẹ lè mọ̀ pé Anas ọmọ Maliki mina al-mubashirina bil janna.
Kọ̀tẹ́. Ó kọ̀ lọ sínú àmẹ́wàá wọn.
Anabi ni ọ kò tún ti Ọlọ́run ọ̀dà ọba mi ń da salati. Wọ́n ní àfàlà káni, wọ́n ní kàdá sirọ́ọ̀tù wal ibadu mukhtalif múrùrù fasalimu wa muntalif. Anabi ní ọba di òkè sirati, ọba mi bẹ siratu juzur matunu ala juzur mamdudu ala matni jahannam.
Allah.
Bí bàbá Sheikh Adam ti ṣe, bó ti ṣe tààrífù àsiratu fún wa nù. Ó ní juzuru mamdudi ala matni jahannam. Ó ní bíríìjì kan ní tá a tẹ́lẹ̀ rí iná jahannama. Ń bẹ́nu ẹlòmíì máa ń yẹ sáfù, yóò fìdí wọ́ ni. Ń sì ń bẹ́nu ẹlòmíì yóò rìn ni, ó sì mú ju abẹ lọ, ó yọ̀ ju kun mú lọ, ó sì wẹ́jú ìkànnì rí lọ. Ẹlòmíì ó sì gbẹ sí ni.
Allah.
Ẹlòmíì ó sì lọ ọbẹ̀ kàlùbáríkì níbi mànàmáná. Bọ́bá bẹ́ẹ̀ bá sì ti kú olókè àsìrò àti àjẹ́nà ni, bẹ́ẹ̀ bá sì ti já síbẹ̀ nù náà ni. Ànábì ní ibẹ̀ tún lé ọba mi bẹ́ẹ̀. Bàbá bí ẹ bá ní ké ìyẹn dìde kú mú mùsùlùmí ọ̀bẹ sì kan wájú rẹ̀ ní ogun ńlọ haudi nù. Tó bá ti kú ní haudi, ńlọ mìzánù nù. Tó bá ti sèrò ta, ńlọ sèràtù nù. Ọ̀nà tó lé láti àmọ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta o. Ànábì ló bí mi ẹ̀wọ́ anẹ́sì ọmọ Málíkì ó bí mi ànábì bẹ́ẹ̀ yín hẹ́ẹ̀pù rẹ̀ mẹ́jọ náà. Ìzàn anẹ́sì ọmọ Málíkì minal mubashirina bil janna. Àwọn míì wá pọ̀ tá ànábì, àwọn alùbádìrí nǹkan ṣe tó ní fataf'alu ma tasha'u fa innakum ahlu Badr. Ẹ máa ṣe tó wù yẹn ti jagun bá dàdí lónìí.
Kí làwọn ń gbà?
Àní ìwé àlìjẹ́nà náà wọ́n gbà. Àní àdìsí tó ní al-mubashiruna bil janna ashara. Kò rí bẹ́ẹ̀. Tá a bá ti fáwọn 10 nírò òdùnnú out of 70,000, 70, ó lé ní 70,000 people ní àṣà abẹ́tà ànábì fi kalẹ̀. Àwọn yòókù ńkọ́? Ṣé wọ́n dúró wájú ànábì lànábì fi sọ fún wọn ni? Ṣé wọ́n dúró ni? Kì í ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá máa tá ànábì papọ̀ pẹ̀lú àwọn àgìfárí ńkọ́, àbí dárí àgìfárí? Sáwọn yóò ṣe mubashirina bil janna. Kò sí gbogbo sàbí ànábì mubashiruna bil janna, gbogbo wọn la fún nírò òdùnnú.
Mubashiruna, bó wọn mubashiruna.
Bẹ́ẹ̀ ni, o lè wá ní tí mo lè fa yìí mubashiruna, o lè wá sí wa ní mufulu mubashiruna, méjèèjì ló lè wá sí tí o lè wá.
Tọ́.
Torí náà bó ti rí ìlú sókè.
Àdúgbò pọ̀ fún.
Kì í bàbá wa rí ntọ́ bá wa khalafa nǹkan méjì.
Ọ̀rọ̀ wádìí ni.
Ọ̀hún bàbá.
Naam.
Nǹkan méjì ní ìdààmú wa.
Ok.
Nǹkan àkọ́kọ́ ni pé gbúgúdú.
Wàkàràhíyà wàlhásad wàlhásad.
Ìtírẹ́dì sẹ́wọ̀n pé ní tí èèyàn bá fẹ́ ìrìn gbọ́rọ̀ rẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé ẹ rí fíkìrà mùdírù bàbá yẹn jìnnà, ọ̀rọ̀ dókítà kọ́, ọ̀rọ̀ professionship kọ́, ọ̀rọ̀ pàjùlọ lọ́jọ́ eré kọ́. Wọ́n fi bayti al-ilm, inú ilé mímọ̀ wọn ti bí. Bàbá ń ṣe wáàsí lọ́wọ́ ni wọ́n fìyàwó hàn. Bàbá darí wáàsí lọ́wọ́ tán ni wọ́n súnmọ́ àwọn ìyá wa nulẹ̀. Inú oyún rẹ̀ nù tíra ni lè bá mú tíra, bá mú tíra yìí ni wọ́n bí mùdírù sáà ní tíra. Kò mọ nǹkan míì ju kéwú lọ. Ó yàtọ̀. Tẹ bá dé mọ́sárì, tẹ bá wà ní ẹ kàn máa ní lérí títí ẹ sì máa kéwú. Bẹ́ẹ̀ náà kí lọ́ọ̀ lárúbáwá tó bẹ́ẹ̀ wọ́n náà làwọn mùdírù nulẹ̀ wọn. Àmọ́ àbílífù pé làákàyè bàbá mo tó fẹ́ fún yín láti sí kan sọ̀hí òsì ni àti tó bẹ̀ ká ló ń bò mí ṣé àkùrù sí àdìsí ẹ ní kí láàdìsí.
Kí láti sẹ́yìn?
Àdìsí tẹ̀yìn náà mọ̀. Ó ní sàtàwájà alimusulmi máa lè bí ṣe fi hàn.
Fakilahuma min ahli an-nar.
Sàálù àwọn wákàtí sọ̀fẹ̀ yìí sàálù ẹ̀yin náà ronú sí bàbá.
Wákàtí sọfẹ́ yìí.
Wákàtí jamal.
Tọ́.
Sáà lè lo.
Àlejò ọmọ.
Bàbá lò sí gbogbo sàábì ọ̀wọ́ náà.
Olùgbọ́ pọ̀ fún alájọ náà torí sàràtì anabi rasulu sallallahu alaihi wasallam huwa al-mubashshir wa ashabuhu mubasharuna Al-mubasharuna bil janna tí à ń yapẹ ẹnu lórí ẹ̀ wípé àwọn 10 ni.
mubasharun bil janna. Yín sàwọn 10.
Bàbá Mudiru Markaz wa sọ pé àdìsí yẹn, àdìsí èèyàn lè ní túmọ̀ sí àdìsí torí eríṣiríṣi àwọn àdìsí táwọn èèyàn ti hun. Àwọn yẹn hun àdìsí dọ̀ọ́yìf, àwọn yẹn hun àdìsí mọ̀ọ́dún tá ànábì ò tiẹ̀ sọ bí hubbul watani minal iman wọ́n hun ni gbébi àti àdìsí náà eré àmú àmúwátàkùn bí dùn ayọ̀ sàdákà ẹ lọ́wọ́ wò kẹsì àdìsí ànábì. Àwọn kan wá
àti sawtul mar'a awra.
Àwọn kan wá sọ pé kí ló dé tẹ̀ hun àdìsí, wọn á ní mìmbábí tẹ̀rìgìb wà tẹ̀rìhìb, wọn á ní sẹ̀rí àtọ́lọ́ fún ànábì Muhammad ayé àtàjù lálùkẹ́lù, wọn làwọn fi sàwọn ẹ̀rú kòkòrò, àwọn sì fi lé àwọn ẹ̀kọ́ mẹ́la àwọn fi hun àdìsí. Sẹ̀rí àtọ́lọ́ pé ànábì ò ní ìdìrọ̀ àbó ní ìdìrọ̀ ni.
ó Kílíà.
Ìsàn ọ̀rọ̀ tó dáa jù láyé tí a bá sì nílò àkáyè bọ́dá yín kẹ́ni nǹkan náà ń bọ̀ wá o, wọn la fẹ́ sọ̀rọ̀ àmọ́ lóhun ọ̀kọ̀ ká bọ́ sórí atẹ́gùn, inú mi sì ti dùn, à ń bọ̀ wá bọ́ sórí ẹ̀rọ ayélujára tó ń kálukú òrì wa. Aláyé ni àfa àwọn ọlọ́run tó ń sàrà sí ṣe yìí nípa àwọn al-mubashsharuna bil janna, àwọn mẹ́wẹ̀ẹ̀wá tí ìyàpẹ̀ ẹnu wà ń bẹ̀, ó ń kálukú ọ̀rọ̀ wá dìínà kì í ní di èébú. Imam Malik.
Onídìí à ń fi àárẹ̀ yú ẹni.
Tí wọ́n bá wá wí bẹ́ẹ̀ pé bàbá ẹlòmíín ṣe bó ní ọlá làṣekú ni.
Onídìí tọrọ ọmọ tí ọkàn kù sí ọlọ́la.
Àbí ọ̀rọ̀ kan lẹ́yìn sọ yìí, ẹni ǹjẹ́ ń ta ló lè fi wọ́ tọrọ ọmọ nínú ilé yìí.
Irú ìyá àdúgbò ọkọ sí gbogbo àwọn bàbá àti ìyá, ìwọ lọ́wọ́ àǹfààní rẹ jẹ, ìwọ ló wúlò fún, ìwọ ló gbẹnu sókè. Mo kọ́ làwọn sọ mẹ́, mo ní àwọn jàmáà rẹ túká lọ àdúgbò yín, mo ní àwọn ará àdúgbò yín wá ní àwọn èyí tí wọ́n ya àdúgbò àwọn ògbádùn àwọn fa kọ́ làwọn náà wọ́n ń sẹ́tì fà. Bàbá wa sẹ́ríkì màlàmí, ẹ bá wa ẹ sọ fáwọn jàmáà yìí, àwa ti láwọn ìbáwọn náà ní mọ́sáájú ní bàbá wọn.
Wọn ò kírun nílé wọn mọ́.
Kọ́ máa lọ Kọ́lá wọn ní baba sẹ́ríkì màlàmí ọba ọ̀kan bá tún wá bóyá òun sí bẹ́ẹ̀ ní ọ̀nà ni ní bá ń kí náà wọn làwọn bàbá kan náà ní pé bá ti gbá àdúgbò yìí.
Wọn fi lélẹ̀.
Ee, mo ti rí nu ẹja.
يايا المركز والمدير ويايا المركزيون المخلصون للمركز وفروعه البررة الأوفياء.
Ee. Wassalam.
Olúwa yáyà المركز dákun, either like it or not, àdáni tán ti dáni tán kì í sí pé jẹ́ markaz máa sẹ̀mí lọ. Wọ́yáyà المركز والمدير wọ́n á jẹ́ mùdírù ọmọ abẹ lọ gbére ẹnìkan ẹ̀sẹ̀ àti ẹ̀ka máa albaláwo muwakkal bil mantiq. Gbogbo àdánwò burúkú téèyàn máa rí láyé ẹnu lẹ̀ yẹ fífà nígbà tí ààrẹ ṣẹlẹ̀ sẹ́nìkan kí n gbé báwọn rárá yóò kú ni wàlá egun ẹ̀yìn rẹ̀ lọ́kàn lálàsìkú ní òní ni ọ̀rẹ́ bọ̀dá rẹ̀ náà ni wàlá yọ lálàsìkú.
Ẹni tó wá ní yóò kún wọn bẹ.
Ìwọ̀n ń bẹ láyé.
Àláfíà wá ń dé.
Ìwọ̀n ń bẹ láyé.
Ìjà sáà tí wá ń dé.
Ìwọ̀n ń bẹ láyé.
Kí ló ń bínú rẹ̀ sí?
Oríṣiríṣiríṣi náà láàmú rí ibi agbára wọn dé ṣe bẹ́ẹ̀ gbẹ̀yìn náà wọn bàbá wọn gungi tọ́rẹ́ yàn ayé ń bàbá ta ló lè gungi tọ́rẹ́ yàn ayé.
Kò sí.
Ẹ̀ àbí tágbára dé òun náà lẹ̀ka ìsàn wọ́yá ya alimarikasi yóò gbogbo marikasi yóò Kẹsẹ̀ gbogbo marikasi náà ń ṣàdúrà fún o, alimarikasi yóò alimukhlisun tí wọ́n láfọ̀ ọmọ sínú ọgbà kí láfọ̀ ọmọ ìwọ sọ̀rọ̀ torí tó ń bọ̀ wẹ́rẹ́ kíní padà ní sàràtì o sílsílà ni alikọ̀bádà alikọ̀délé òun sọ̀rọ̀ ọ̀dà akọ mi alikẹ́sà tó wá fi kàmítẹ́ máa bẹ̀rẹ̀ àwọn yóò ní àwọn olè márùn tó bẹ̀rẹ̀ o, àmọ́ orí tẹ̀ máa ń gbèsè gbé ara wọn ntọ́ sọ mi ṣé kí n má fèsì máa fèsì lérí ẹ̀.
Al-mukhlisuna.
Markazi yún al-mukhlisun tó láfọ̀ ọmọ akẹ́sẹ̀ gbogbo markazi ní ṣàdúrà fún o, kọ́ àkẹ́sẹ̀ gbogbo afọ markazi ní ṣàdúrà fún tí ọba ti wà mukhlisun tí ò sínú àwọn mukhlisun sínú ọba yẹn ṣàdúrà fún. Yáyà al-markazi yún Gbogbo àwọn markasiyun al-mukhlisun tí wọ́n lápọ̀ mọ́ fún ọgbà wọn àti àtàwọn owó tún ni wà fọ̀rọ̀ ẹ̀hú gbogbo branches markasi pátá.
Ní Darul Ulum.
Darul Ulum, Daru Dawa.
Wal Irshad.
Daru Wal Irshad ní wal Is'ad.
Darul Is'ad. Markaz Ta'lim al-Arabi al-Islami Agodi.
Agodi.
Yani kathir.
Kọ́dà tìyín náà.
Bẹ́ẹ̀ni, tèmi náà.
Kọ́dà tìyín náà.
Bẹ́ẹ̀ni.
Kó gbogbo àwọn marakisu wọn tí àwọn branches markasi, branches òkè tó ṣe gbogbo branches náà ń ṣàdúrà fún àìsàràtì albarara.
Tọ́jú ọmọ rẹ̀.
Al-awfiya tí ń pàdéhùn ó náà ń ṣàdúrà fún.
Bàbá kan sọ̀rọ̀ ara wẹ́ẹ̀sì báyìí ni. Ó ní bẹ́ẹ̀ bá takò markasi, ẹ̀rú bá wọn. Ó nítorí pé àwọn àyí làwọn ti tọrọ pé Allahumma harumana haraba hadha al-markaz.
Wallahi.
Torí náà, subhana rabbika
Rabbil izzati amma yasifun.
Salamu.